Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọmọ Oníkòyí yẹ́s.
Káàbọ̀.
Kórílẹ̀-èdè yóò tó máa ń da tí ń dà yìí ni mo ti ń ké fáyé.
Bẹ́ẹ̀ ni o.
Ọlálékan mo pariwo ewì sí wọn létí tó.
Ọsọ tiẹ̀ o.
Ariwo ọgbọ́n tí mo pa fáráyé níjọ́sí, gbogbo ẹni tó gbọ́ ló ṣe lóore.
Wọ́n jẹ́ àǹfààní ewì.
Àwọn òmùgọ̀ tó kóra wọn jọ tí wọ́n ń pera wọn ní kàbá gan ló kó gbogbo ayé sínú wàhálà.
Àwọn olórí ibú èèyàn.
Ṣebí tọmọ Nàìjà bá létí inú tẹ́lẹ̀ ni wọn ò bá ti gbọ́ tiwa.
Bẹ́ẹ̀ ni.
Àìgbàmọ̀ràn kò yá akéwì, ẹ wo lẹ̀ wo gbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ wo bí nǹkan já sí o.
Orí tó ti nírun tẹ́lẹ̀ tí ń pa nígboro, ará ilé tí ń dara oko.
Àbẹ́ẹ̀rí.
Ìgbà tí kinní ọ̀hún dé tán, ọ̀tá bólówó, ọ̀tá bá mẹ̀kúnnù.
Gbogbo èèyàn ló dé bá o.
Ẹni awí fún ọba jó gbọ́, òdodo ni ọ̀rọ̀ ńlá ni.
Òótọ́ ọ̀rọ̀.
Ìgbà tí mo kọrin ewì ẹ fura fọ́mọ Nàìjà níjọ́sí, wọ́n ní kí lakéwì ń wí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí wọ́n fi mí sílẹ̀ pọ̀rọ̀ ẹnu lásán ni.
Wọ́n ní jánu ni.
Ẹ fura ọ̀hún tí mo fi kéwì fáwọn ọmọ Nàìjà níjọ́sí, ó ti wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.
Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ o.
Ṣé bí mo fi kọrin ewì níjọ́ ọjọ́ ọ̀hún àná?
Bẹ́ẹ̀ ni.
Wípé gbogbo àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n ń pera wọn ní kàbá lórílẹ̀‐èdè yìí, àwọn gan ni wọ́n ń bàlú jẹ́ lọ́wọ́lọ́wọ́.
Àwọn ni o. Àwọn ni o.
Àwọn olórí burúkú tí wọn ò ní jèrè ọmọ wọn ń fara ní tilé toko.
Àwọn ẹni òfò.
Ẹ fún wa lówó mọ́, owó wa tá a tún ṣiṣẹ́ àgùn fún àtúnrí gbà ní báǹkì.
Ó di wàhálà o.
Gbogbo ìṣòro orílẹ̀-èdè yìí kò sẹ̀yìn àwọn olórí burúkú tí ń pera wọn ní kàbọ̀ ọ̀hún kélé tí ó gbọ́.
Ọ̀sẹ̀ yín wọn o, àwọn máa lè.
Nítorí àtijẹ tiwọn nìkan wọ́n ṣe kó gbogbo ayé sí pákáleke.
Bẹ́ẹ̀ ni, torí ẹnu tí
Wọ́n fẹ́ da Nàìjíríà rú pátápátá kọ́mọ lè ṣe é tò nígbẹ̀yìn.
Ẹ má bàa rí tò mọ́.
Àwọn ni wọ́n gbowó gorí epo.
Àwọn ni.
Àwọn ni wọ́n lọ ṣàtúntẹ̀ owó ní báǹkì àpapọ̀.
Àwọn náà ni.
Àwọn ni wọ́n tún wá ń da nẹ́tíwọ̀kì àgbáyé rú lọ́wọ́lọ́wọ́.
Àwọn náà la bá ń bẹ̀.
Wọ́n fẹ́ kára ó ní wá ká tún lè bọ́ sínú ìjọba àwọn ẹranko ni.
Ọ̀ tó dọ̀rọ̀.
Àṣírí yín ti tú, ẹ lè mórí bọ́, ẹ sì lè rọ́nà gbà.
Afẹ́fẹ́ fẹ́ àrídìí adìẹ.
Ìyà ń jẹ wá lórí owó wa.
Bẹ́ẹ̀ ni o.
Àfowópamọ́ sí báǹkì àrígbà.
Ọ̀gá.
Abilékọ wa ń bọ́ sí òhò bolonto bolonto, ẹ̀ ráyé bí.
Ah, ó ṣe.
Baálé ilé wa ń lura wọn lálùbami, ogún dépò.
Ọ̀gá o.
Ọkọ ìyàwó ní kàkà kó mọ́ mọ́wó délé, òun ayé asùn sí báǹkì.
Ah, kí ló kù?
Emefiele Godwin, àbí kí ni ẹ ti pè ọ́?
Ọmọ àlè.
Olórí burúkú, ẹni òfò.
Ẹni ìdààmú.
Òun ò fojú wa rí nílẹ̀ yìí. Tilétilé tọ̀nà rẹ ni ó mọ̀ nira lọ́lá ọ̀dániwáyé tó dá gbogbo wa.
Àṣẹ o, tẹ́bí tara rẹ̀.
Gbogbo ìdààmú tí ń dé bá wa lórílẹ̀‐èdè yìí, Emefiele ń bẹ nínú àwọn tí ń dá gbogbo ẹ̀ lẹ̀.
Ọmọ ń pa rẹ̀.
Owó tí gbogbo wa ń dààmú wá kiri, òun rèé lọ́wọ́ àwọn agbénipa ọ̀daràn yìí o.
Abẹ́ẹ̀ rí nǹkan. Ah, ọ̀gá o.
Báwo lowó tuntun tún ṣe sáré dọ́wọ́ wọn nílẹ̀ yẹ? Ṣàlàyé ká gbọ́.
Orílẹ̀-èdè ti bàjẹ́.
Orí yín ti burú, ẹ̀yin ìjọba wa, ìbínú Olúwa kó máa jẹ́ tiyín lọ́jọ́ gbogbo.
Àṣẹ o.
Ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ ìlú, ẹ̀ ń tọ́jú àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè.
Àwọn olórí ibú èèyàn.
Báyé bá ń lọ bí èyí, ó lè lókù tọ́pọ̀ èèyàn máa jà.
Nítòkù náà nù.
Ẹni ebi ń pa tí òrówó gbà ní báǹkì àṣàgbàbì kan jẹun.
Àbí èèyàn ṣàjẹ́.
Àbẹ́ni tó fọmọ sílé fìyàwó sílé, kí lẹ fẹ́ kó lọ jábọ̀ lọ́ọ̀dẹ̀?
Kí ló fẹ́ mú délé o?
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn ṣẹranko ń ṣènìyàn tí ń bẹ nínú bára ṣe ń ni wá lórílẹ̀‐èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Ijókíjó níjó asínwín, ìdìkudì lẹ́rù wèrè.
Àṣẹ.
Ọwọ́ àwọn kì í tó mú.
Àṣẹ.
Àyílọ àyíbọ̀ ní pàgánràdì wàhálà ní pẹran ọ̀jẹ́.
Àṣẹ o. Àṣẹ.
Ìran adẹ́tẹ̀ kan kì í rọ́wọ́ họrí.
Àṣẹ.
Èjìká alu gángan kì í tó ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ alùyálù kan kì í tó lẹ̀.
Ò parọ́.
Tilé tó kó wọn ní ó bàjẹ́ pátápátá.
Àṣẹ o.
Tẹbí tará taya tọmọ wọn ní ó forí jágbó lọ.
Àṣẹ o.
Gbogbo ẹni tí ń fara ni wá lórílẹ̀‐èdè yìí, tọmọtọmọ wọn ni kí wọ́n máa yaṣọ mọ́ra wọn lọ́rùn lọ́jà.
Ẹ àbáwọ̀ èṣù.
Ìjà ń ṣẹlẹ̀ nílé epo, ìjà ń ṣẹlẹ̀ ní báńkì, Nàìjíríà ti dàrú pátápátá.
Àṣẹ. Ọ̀gá o.
Ibi àwọn olórí wa ó ti bẹ̀rẹ̀ òye àwọn gan mọ́, ó ti polúkúrú muṣu.
Ó ti dàrú mọ́ wọn lọ́wọ́.
Olódùmarè, á pè ọ́, wá kó wa yọ nínú ogun làásìgbò.
Kábíyèsí Ọlọ́run.
Olódùmarè ooo.
Olúwa ń pè ọ́.
Wọléwọlé ńlá tí wọlé takọtabo.
Ìwọ lọ̀kan ṣoṣo.
Ọbẹ̀ rìrì ìjàkalẹ̀ tara ṣàṣà tara ṣàṣà.
Dá wa lóhùn.
Gbèjàgbèjà tí ń fọlá gbèjà ẹni à ń dá lóró.
Kábíyèsí Ọlọ́run.
Adániwáyé abíọ̀dàkùn wá gbèjà wa.
Gbè wá níjà.
Ògbìgbà tí ń gba láìlára wá dá wa lóhùn ká mọ́ jìyà.
Dá wa lóhùn, gbé wa o.
Ẹ̀yin ọmọ Nàìjà, ìlú le, à ń jìyà.
Hey, Ó ṣe.
Àwọn òṣèlú tó wá ń pa màálù, wọn ń gbèrè sí lé náà.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ tún wá ń wó nílé wọn, oúnjẹ tẹ́ ẹ lè jẹ nílé wọn fọ́jọ́ gbọ́ọ́rọ́.
Ó mà ṣe o.
Ìgbà tẹ́ ẹ bá tún dìbò yàn wọ́n tán, wọn á tún pa yín tì bí aṣọ èkísà.
Wọn ò ní mọ̀ wọ́n rí mọ̀.
Gbogbo àwọn wèrè òṣèlú, àwọn olórí burúkú tẹ́ ẹ torí wọn jìyà.
Tẹ̀ka ìbò fún lọ́dún 2019 ńkọ́, àwọn dà?
Níbo ni wà?
Mélòó lẹ́tún fojú bà lẹ́yìn tó délé tán?
Wọ́n ti lọ.
Bí wọ́n yọjú lójú fèrèsé, gateman wa ní òsì ńlé.
Wọ́n máa sá pamọ́ fún ẹni.
Bí wọ́n káwọn mọ́ ọ́fíìsì wọ́n gbẹ̀yìn kùlé jáde ni.
Wọn ò ní jẹ́ wọ́n wọlé.
Wọ́n rí pọ́dún 2023 tún dé, wọn ní ẹ bá mi wá Lámídì.
Ah, kọ́ wá dìbò.
Èmi ti sọ pé gbogbo àwọn tó fi wá rúgbó lásìkò ìbò lọ́dún 2019, àyè ò sí mọ́.
Ọ̀kárẹ̀ ìkòyí. Mo mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀bọ ọ̀dànrẹ́ ti gbọ́n, wọ́n ti ń lo sẹ́lúlà lórí igi.
Ọgbọ́n ti gbọ́n o.
Ẹ̀yin ló yé ọ̀rọ̀ tètè yé. Gbogbo àwọn tẹ́ ẹ pè lọ́nàrẹ́bù, tẹ́ ẹ pè ní gómìnà, àtàwọn tẹ́ ẹ dìbò fún lọ Àbújá.
Bẹ́ẹ̀ni. Kò sí rọ́ńbẹ́ o.
Tẹ́ ẹ bá lọ màrà tí wọ́n fowó wá dá l'Amẹ́ríkà, ẹ kọjú ìjà sí wọn ni.
Wàláì tàláì.
Ṣàkàṣàkà ni wọ́n fi kówó wa lọ sílùú ọba.
Ah, ó ṣe o.
Ṣe báwọn tí wọ́n rí mú lẹ gbọ́, àìmọye tíjọba ò rí mú tí wọ́n ń bẹ l'Amẹ́ríkà ń bẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ọ́nìrìṣà.
Kábíyèsí.
Kábíyèsí Olúbùṣe ẹ̀rí ogun.
Àwárí fọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọbẹ̀ ní ìtàn Ògúnwùsì náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́.
Aláyélúwà wà hàn.
Mo ṣe kábíyèsí o.
Amórí balẹ̀ forí adé.
Ohun tí mo ń gbọ́ nípa yín, ẹgbẹ́ irọ́ ni àbò òótọ́?
Kábíyèsí.
Wọ́n lè fẹ́ máa kópa nínú eré àgbéléwò àìgbẹ́dọ̀.
Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Orí adé ò tún gbọ́dọ̀ wọlé ní gbàgede.
Kì í ṣe já.
Ṣé tọ̀wọ́n epo ni ká pè ní àbá ìrówó rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí wọ gbọ́dọ̀ ṣe
Gbogbo ẹni tí ń sọ bẹ́ẹ̀, èmi ti bá wọn jà.
Níjà gidi.
Wípé kábíyèsí ti wó ṣe máa tẹ̀ láwọn eléré kiri.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá jẹ́ pé ẹ ti ń rorú rẹ̀ lọ́kàn, ẹ má jẹ́ ó wáyé.
Ẹ dákun kábíyèsí.
Tó bá wá jẹ́ pé ẹ ò tí ì rò, ẹ má ṣe dárú rẹ̀ láṣà, ó dé wọ̀.
Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ kábíyèsí o.
Ọlálékan ẹ̀sọ́ ni mí kò yí ogun ọmọ agbọ̀nyùn.
Ọ̀kárẹ̀ ọmọ ogun.
Èmi nìjìlí létí ká sọ lórí ìkọ́.
Ọ̀kárẹ̀.
Omi ata ni mí tó dúró tìkanra tìkanra.
Ọ̀kárẹ̀ ọmọ ogun.
Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba akọrin ewì ní gbogbo lẹ̀kílẹ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. O parọ́.
Mo ké mara lé, ara lé ń sá kíjokíjo.
Ọ̀kárẹ̀ ẹkùn.
Mo wọ ọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀, gbogbo òkè nìyẹn ti sá jìnnìjìnnì.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró.
Ọkùnrin ńlá.
Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn.
Ọ̀kárẹ̀ ọ̀kan ṣoṣo lójú ogun.
Èmi ni kò yé ẹ̀sọ́ arógun mọ́ fi tìbọn ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Yanbi ńlọ́lú ọlọ́ta ẹ̀gbin.
Ọ̀kárẹ̀.
Ọmọ alérí ikú kangun òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀.
Ọ̀kárẹ̀ Oníkòyí ẹ̀ṣọ́ àrọ̀ ni ọ̀wálé. A máa rí ọba òní kú lọ́mọdé. Ó